Jésù tiẹ̀ sọ, ó ní pé bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé ìwọ máa ń gbọ́ tèmi. Nítorí náà, ẹni tó jẹ́ wípé ó ní ẹ̀rí wípé gbogbo ìgbà tó ń bá gbàdúrà ni Ọlọ́run máa ń gbọ́, òun ni Jésù Kristi jẹ́. Nítorí náà, a jẹ́ wípé a nílò láti gbọ́ nípa ọ̀nà tó ń fi ń gbàdúrà nìyẹn àti nǹkan tó ń gbàdúrà nípa ẹ̀, débi wípé òun wá ń rí ìdáhùn ní gbogbo ìgbà.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga, yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, àánú yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí pé gbogbo ìgbà tí a bá pinnu láti ṣe ìkọ́ni ọ̀rọ̀ yín ni ẹ̀yin Ọlọ́run máa ń fi ẹ̀mí yín tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Olúwa, ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀, ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó farahàn sí wa dáadáa láti inú ọ̀rọ̀ yìí, ká lè dúró ṣinṣin nípasẹ̀ ọ̀rọ̀ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tá a ti bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ oṣù yìí. Òun náà la pè ní ojúṣe onígbàgbọ́. Ojúṣe onígbàgbọ́. Nínú ẹ̀kọ́ ìkíní sí ìkẹta, a sọ wípé ojúṣe wa ni láti ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run, láti ka ọ̀rọ̀ Ọlọ́run, láti rí i pé ọ̀rọ̀ náà ń gbé inú wa. Nítorí náà, àwa tó bá jẹ́ pé a ní àǹfààní láti wo ẹ̀kọ́ kìíní, láti wò láti ẹ̀kọ́ kìíní, ẹ jẹ́ á lọ sórí YouTube wa láti lọ wo ẹ̀kọ́ tí a ń sọ yìí. Àwa ti bọ́ sínú ojúṣe mìíràn báyìí níbi tá a dé yìí. Nínú ẹ̀kọ́ tó kọjá, ìyẹn nínú ẹ̀kọ́ kẹrin, a bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ nípa ojúṣe onígbàgbọ́ nínú àdúrà. Ibi tá a parí ẹ̀kọ́ yẹn sí náà, òun náà ni pé à ń sọ nípa oríṣiríṣi àdúrà tí Ọlọ́run retí wípé a ó máa gbà gẹ́gẹ́ bí onígbàgbọ́. Inú ẹ̀ náà láti tẹ̀síwájú lónìí nínú ẹ̀kọ́ yìí. Ẹ jẹ́ á lọ sínú ìwé Matthew, ìwé Matthew orí kẹfà. Ìwé Matthew orí kẹfà. Nínú ìwé Matthew orí kẹfà yìí, Jésù Kristi ń kọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ nípa àdúrà. A ó sì rí i pé tí ẹ bá tiẹ̀ wò ó wípé ta ló ní ẹ̀tọ́ láti kọ́ni nípa ọ̀nà téèyàn fi ń gbàdúrà, àdúrà tí ó rí ìdáhùn àti àdúrà tí ó bá ìfẹ́ Ọlọ́run mu, a ó rí i pé Jésù Kristi ni ẹni tó lẹ́tọ̀ọ́ yẹn láti kọ́ wa. Ìdí ẹ̀ òun ni wípé ṣé ìpáwà Yorùbá náà máa ń sọ pé ẹni tí yóò bá fún yín lásọ ọ̀rọ̀ pé tọrùn ẹ̀ làá kọ́ máa ń wò. Ìyẹn ni wípé Jésù Kristi náà, tá bá wọnú ayé ẹ̀, tá bá wọnú ìgbésí ayé ẹ̀, gbogbo ìgbà tó bá gbàdúrà lọ́lọ́run máa ń gbọ́. Jésù tiẹ̀ sọ, ó ní pé bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé ìwọ máa ń gbọ́ tèmi. Nítorí náà, ẹni tó jẹ́ wípé ó ní ẹ̀rí wípé gbogbo ìgbà tó ń bá gbàdúrà ni Ọlọ́run máa ń gbọ́, òun ni Jésù Kristi jẹ́. Nítorí náà, a jẹ́ wípé a nílò láti gbọ́ nípa ọ̀nà tó ń fi ń gbàdúrà nìyẹn àti nǹkan tó ń gbàdúrà nípa ẹ̀, débi wípé òun wá ń rí ìdáhùn ní gbogbo ìgbà. Nítorí náà, ẹ jẹ́ á wo nǹkan tí Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, nítorí pé nǹkan tó bá sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, àwa náà ló sọ fún gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ìwé Mátì orí kẹfà, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ ìkẹsàn-án. Ó ní, nítorí náà báyìí ni kí ẹ máa gbàdúrà: Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí á bọ̀wọ̀ fún orúkọ rẹ. Ẹsẹ̀ tí mò ń lọ gan ni ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ni kí a ṣe bí ọ̀run bẹ́ẹ̀ ni ní ayé. Nígbà tó sọ pé kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ni ká ṣe ní ọ̀run gẹ́gẹ́ bí wọ́n ti, ìfẹ́ tìrẹ ni ká ṣe ní ayé gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Nǹkan tó ń sọ kò ń ṣe nǹkan méjì. Nǹkan tó ń sọ náà ni wípé ìjọba Ọlọ́run, kí ìjọba rẹ dé yẹn, kí ìjọba rẹ dé, kí ìjọba rẹ dé. Ìtumọ̀ ẹ̀ náà ni kí ni o? Òun ni wípé ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run, kí ìfẹ́ Ọlọ́run di ṣíṣe ní ayé. Ó ní ìtumọ̀ kí ìjọba rẹ dé. Nítorí náà, nǹkan tí nítorí pé ìjọba Ọlọ́run kò túmọ̀ sí ibì kan nìkan, ó túmọ̀ sí ibi tí Ọlọ́run ti ń jẹ gàba, ibi tí Ọlọ́run ti ń jọba. Ìyẹn ni pé kí ìfẹ́ Ọlọ́run ó di ṣíṣe, ibi tí ìfẹ́ Ọlọ́run ti ń di ṣíṣe. Ìdí ẹ̀ nìyẹn tí Jésù fi sọ pé ó ní pé kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ni ká ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Nítorí náà, àti bá pé ìfẹ́ Ọlọ́run di ṣíṣe nínú ayé ènìyàn, ìyẹn ni pé ìjọba Ọlọ́run, ìjẹgàba Ọlọ́run ó wọnú ayé ènìyàn nìyẹn. Nítorí náà, Nǹkan tó ń sọ nínú àdúrà yẹn nìyẹn. Tá bá sọ pé ìfẹ́ Ọlọ́run di ṣíṣe, ìyẹn ni pé àdúrà ó ní í ṣe pẹ̀lú kí ìfẹ́ Ọlọ́run kó di ṣíṣe nínú ayé ènìyàn. Báwo ni ìfẹ́ Ọlọ́run ṣe lè di ṣíṣe nínú ayé wa? Nípasẹ̀ àdúrà. Báwo la ṣe lè gbàdúrà tó jẹ́ wípé a ó nínú àdúrà yẹn yóò farahàn wípé nǹkan tá à ń gbàdúrà fún ìfẹ́ Ọlọ́run ni? Ìyẹn ni pé yóò nǹkan tí yóò dá wa lójú wípé nǹkan tí mò ń gbàdúrà fún yìí ìfẹ́ Ọlọ́run ni fún ayé mi. Nítorí pé ó ṣeé ṣe kéèyàn gbàdúrà kéèyàn ṣe àṣìgbàdúrà. Ìyẹn ni wípé ó ń gbàdúrà nípa nǹkan tó jẹ́ pé kì í ṣe ìfẹ́ Ọlọ́run. Báwo ló sì wá lè dá wa lójú wípé ìfẹ́ Ọlọ́run ni nǹkan tí mò ń gbàdúrà fún yìí? Nítorí pé kò ń ṣe wípé àdúrà ò ní ṣe pẹ̀lú wípé kéèyàn rí ìdáhùn nìkan, ṣùgbọ́n nǹkan téèyàn ń gbàdúrà fún ó gbọ́dọ̀ jẹ́ ìfẹ́ Ọlọ́run. Ara àǹfààní wípé nǹkan téèyàn ń gbàdúrà fún kó jẹ́ ìfẹ́ Ọlọ́run ò ní wípé a ó rí i pé bóyá nǹkan kan wà tó wà lọ́kàn Ọlọ́run tọ́lọ́run ti fẹ́ ṣe fún wa tẹ́lẹ̀, tá a bá wá béèrè lọ́wọ́ ẹ̀, ìyẹn ni wípé àwa ń fẹ́ gba nǹkan yẹn, Ọlọ́run náà fẹ́ fi fún ni. Ìkíní ò ní wípé yóò rọrùn láti rí nǹkan yẹn gbà nítorí pé ó ṣe kíni, nítorí pé ó bá ìfẹ́ Ọlọ́run mu. Nítorí náà nǹkan tí mo fẹ́ bá wa sọ ní wákàtí ọ̀wọ̀ yìí ò ní nípa bí àdúrà bó ṣe lè bá ìfẹ́ Ọlọ́run mu. Nínú ẹ̀kọ́ tó kọjá tí mo bẹ̀rẹ̀ sí sọ nípa oríṣiríṣi àdúrà, torí pé mi ò tí ì kúrò lórí ìyẹn, tí mo bẹ̀rẹ̀ sí sọ nípa oríṣiríṣi àdúrà, mo bẹ̀rẹ̀ pẹ̀lú wípé àdúrà kan wà tá a máa ń gbà fún àwọn ìránṣẹ́ Ọlọ́run. Nítorí náà màá gbà wá níyànjú níbi tá a bá ẹ̀kọ́ yìí dé wípé ẹ jẹ́ á gbìyànjú láti máa kọ àwọn ẹsẹ̀ Bíbélì yẹn sílẹ̀, nítorí pé àwọn ẹsẹ̀ Bíbélì wà tó ní í ṣe pẹ̀lú irú àdúrà kọ̀ọ̀kan, tó sì jẹ́ wípé tá a bá ń lo àwọn ẹsẹ̀ Bíbélì yẹn, tá a bá ní lọ́kàn tá à ń gbàdúrà, nǹkan tí ó ṣẹlẹ̀ náà ni pé a ó lè ní ìgboyà wípé nǹkan tá à ń gbàdúrà fún ó jẹ́ ìfẹ́ Ọlọ́run. Ìdí ẹ̀ ò ní wípé ìfẹ́ Ọlọ́run àti ọ̀rọ̀ Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run àti ọ̀rọ̀ Ọlọ́run kò sí yàtọ̀ nínú méjèèjì, nǹkan kan náà ní méjèèjì. Bó sì jẹ́ wípé ìfẹ́ wa òun náà ni ọ̀rọ̀ wa, nítorí pé ìgbà tí ìfẹ́ inú wa ò kì í jẹ́ ọ̀rọ̀ ẹnu wa, òun ni bóyá ìgbà tá a bá ń parọ́, tàbí ìgbà téèyàn bá mutí yó, tàbí téèyàn bá jẹ́ alágànná àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tá a bá ń wò ó wípé kí ni ìfẹ́ wa, òun náà ni kí ni, òun náà ni ọ̀rọ̀ wa, pàápàá jùlọ torí pé ẹni tá à ń sọ nípa rẹ̀ wákàtí ọ̀wọ̀ yìí Ọlọ́run ni. Nítorí náà tá a bá ń sọ wípé kí ni ìfẹ́ Ọlọ́run, òun náà ni kí ni o, ọ̀rọ̀ Ọlọ́run. Ìyẹn ni pé ohunkóhun tá a bá rí nínú ọ̀rọ̀ Ọlọ́run tòótọ́ tó jẹ́ pé Ọlọ́run ló sọ, kí ni a lè sọ nípa nǹkan yẹn? A lè sọ wípé ìfẹ́ rẹ̀ ni. Nítorí náà nǹkan tá a ṣe báyìí ni wípé a ó ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ Ọlọ́run nípa irú àdúrà kọ̀ọ̀kan, ká lè mọ̀ wípé ìfẹ́ Ọlọ́run ni láti gbàdúrà nípa nǹkan yẹn àti láti gbàdúrà ní ọ̀nà yẹn. A ti sọ nípa àdúrà fún àwọn ìránṣẹ́ Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí i, àwọn àdúrà yẹn ó ní í ṣe pẹ̀lú nǹkan tá a rí nínú ìwé Tẹsalóníkà kejì orí 3 ẹsẹ̀ 1 sí 3. A tún kà láti ìwé Róòmù orí 15 yẹn ní orí 15 ẹsẹ̀ 30. A kà láti Kólósè orí 4 ẹsẹ̀ 12. A kà láti Éfésù orí 6 ẹsẹ̀ 19. Nítorí náà màá gbìyànjú láti bá wa kọ ìyẹn sílẹ̀. Ìyẹn ni pé ẹ jẹ́ á sọ pé ìkíní ó ní àdúrà fún kíni o, fún àwọn ìránṣẹ́ Ọlọ́run, nítorí pé a rí ìyẹn nínú ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí àdúrà tó yẹ kí onígbàgbọ́ máa fi ṣáájú. Torí pé kò ń ṣe nínú ẹ̀kọ́ tó kọjá mo sọ fún wa pé àdúrà ò ní í ṣe pẹ̀lú pé fún mi, fún mi, fún mi, fún mi, fún mi ní gbogbo ìgbà, fún mi ní nǹkan báyìí, fún mi ní tọ̀hún, ṣe léyìí báyìí fún mi, ṣe léyìí báyìí fún mọ̀lẹ́bí mi. Kò ń ṣe nǹkan tó ń pè ní àdúrà nìkan nìyẹn. Àdúrà tó wọ́pọ̀ jùlọ nínú Bíbélì, àwọn àdúrà tó wọ́pọ̀ jùlọ náà ni ó yẹ ká dojúkọ jù gẹ́gẹ́ bí onígbàgbọ́ tá bá ń gbàdúrà. Nítorí náà a sọ pé àdúrà fún àwọn kíni, fún àwọn ìránṣẹ́ Ọlọ́run. Àwọn ẹsẹ̀ tí mo dárúkọ yẹn òun náà ni Tẹsalóníkà kejì orí 3 ẹsẹ̀ 1 sí 3. A tún sọ nípa Róòmù orí 15 ẹsẹ̀ 30. A tún sọ nípa Kólósè orí 4 ẹsẹ̀ 12, ìyẹn ló sọ nípa Epafra, ẹni tí ó ń gbàdúrà fún àwọn ará Kólósè, tó ń gbàdúrà fún àwọn ìránṣẹ́ Ọlọ́run ní Kólósè. Ẹ jẹ́ ká tún sọ nípa Éfésù orí 6 ẹsẹ̀ 21. Nítorí náà mi ò ní padà sínú ìyẹn torí pé a ti sọ nípa ìyẹn nínú ẹ̀kọ́ tó kọjá. Ẹ jẹ́ ká tún wá sọ báyìí nípa àdúrà. Nǹkan wà tí wọ́n ń pè ní àdúrà ìgbàgbọ́. Àdúrà ìgbàgbọ́. Ẹ jẹ́ á sọ nípa àdúrà ìgbàgbọ́. Àdúrà ìgbàgbọ́ yìí ó ní irú àdúrà tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀. Òun sì ní irú àdúrà tó jẹ́ pé a máa ń gbà ní ọ̀pọ̀lọpọ̀ gbà gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Ó ní láti béèrè nǹkan kan pàtó. Bóyá èèyàn ń béèrè nípa nǹkan tó ní í ṣe pẹ̀lú Ọlọ́run, ọ̀fẹ́ ká, bóyá ààbò lọ́dọ̀ Ọlọ́run ni o, ìpèsè lọ́dọ̀ Ọlọ́run ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àdúrà ìgbàgbọ́ ni. Ìyẹn ni pé èèyàn ń gba Ọlọ́run gbọ́ fún nǹkan yẹn. Ẹ já lọ wo ìwé Matthew, ìwé Máàkù. Ẹ já lọ wo ìwé Máàkù orí 11. Máàkù orí 11. Máàkù orí 11. Ẹ já ka ẹsẹ̀ 22 sí 24. Ó ní lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí ó bá wí fún òkè yìí pé sídìí kí o sì bọ́ sínú òkun, kí o sì, tí kò bá sì sí iyèméjì ní ọkàn rẹ̀, ṣùgbọ́n tí ó bá gbàgbọ́ pé ohun tí òun wí yóò ṣẹ, yóò rí bẹ́ẹ̀ fún. Nítorí náà mo wí fún yín, ohunkóhun tí ẹ̀yin bá tọrọ, àdúrà ìgbàgbọ́ nìyẹn o. Àdúrà ìgbàgbọ́ ló ń sọ ńbẹ̀ yẹn o. Ẹ jẹ́ n tún kà. Ohunkóhun tí ẹ̀yin bá tọrọ nígbà tí ẹ bá ń gbàdúrà, ẹ gbàgbọ́ pé ẹ ti rí wọn gbà náà, yóò sì rí bẹ́ẹ̀ fún yín. Ìyẹn ni pé nǹkan tá à ń tọrọ, nǹkan tá a fẹ́ rí gbà lọ́dọ̀ Ọlọ́run, ó ní ká ṣe kí ni o, kí á gbàgbọ́. Nítorí náà ìdí ẹ̀ ni a fi ń pe àdúrà yẹn ní kí ni o, àdúrà ìgbàgbọ́. Kò ń ṣe pé kò sí gbàgbọ́ nínú àwọn irú àdúrà yòókù o. Ó kàn yẹ pé eléyìí a kàn máa ń pè ní àdúrà ìgbàgbọ́ ni. Máàkù, ibi tí mo kà yẹn, òun náà ni Máàkù orí 11 ẹsẹ̀ 23 títí dé 24, ẹsẹ̀ 23 ẹsẹ̀ 24 ni mo kà ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ á tún lọ sí ìwé Jákọ́bù, ká lọ wo àpẹẹrẹ irú àdúrà yẹn náà. Ìwé Jákọ́bù orí 5, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 14. Ó ní pé ẹnikẹ́ni ṣe àìsàn nínú yín bí, kí ó pe àwọn àgbà ìjọ, kí wọ́n gbàdúrà fún, kí wọ́n fi òróró kùn ún ní orúkọ Olúwa. Àdúrà ìgbàgbọ́ yóò sì gba aláìsàn náà là, Olúwa yóò sì gbé e dìde. Bí ó bá sì ṣe pé ó ti dẹ́ṣẹ̀, a ó dáríjì. Kí ló sọ pé yóò gbé ẹni yẹn dìde o? Kò sọ pé òróró yẹn ni yóò gbé ẹni yẹn dìde kúrò ní ìdùbúlẹ̀ àìsàn. Ó ní àdúrà ìgbàgbọ́ yóò sì gba aláìsàn náà là. Nítorí náà ibẹ̀ gangan la ti rí orúkọ tá à ń pèrú àdúrà yẹn ni pé àdúrà tí èèyàn fi ń béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run, bóyá ìpèsè ni, bóyá ìwòsàn ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà ó pè ní kíni o, àdúrà ìgbàgbọ́. Ẹ jẹ́ á kọ sílẹ̀, Jákọ́bù orí 5 ẹsẹ̀ 14 títí dé 15. Ìhun nìyẹn. Ẹ jẹ́ á tún wo irú àdúrà mìíràn tí èèyàn máa ń gbà gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Ẹ jẹ́ á wo àdúrà ìfaraẹnijìn. Ìfaraẹnijìn, kí ni ìdí ẹ̀ tá a tiẹ̀ fi ń ṣe oríṣiríṣi àdúrà? Ìdí ẹ̀ ni wípé ìhà téèyàn máa ń kọ sírú àdúrà kọ̀ọ̀kan máa ń yàtọ̀. Ìdí ẹ̀ nìyẹn. Àdúrà ìfaraẹnijìn tá a fẹ́ sọ yìí, fún àpẹẹrẹ, àdúrà yẹn ó jẹ́ àdúrà tó jẹ́ wípé èèyàn máa ń gbà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà téèyàn bá fẹ́ sọ wípé Olúwa báyìí ni nǹkan tí màá ṣe. Bí ìgbà téèyàn bá ń ṣèlérí fọ́lọ́run ni, téèyàn ń fara ẹ̀ jìn wípé Olúwa látòní lọ báyìí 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 ni mo fẹ́ máa ṣe, tàbí Olúwa báyìí mo fẹ́ máa, ìhà báyìí mo fẹ́ kọ sí iṣẹ́ rẹ Olúwa. Nítorí náà a rí àdúrà ìfaraẹnijìn, a rí nínú ayé Jésù Kristi náà. Nítorí náà a ó fi Jésù Kristi ṣe àpẹẹrẹ torí pé Jésù náà gbàrú àdúrà bẹ́ẹ̀. Ìyẹn ní ìkẹta, àdúrà ìfaraẹnijìn. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní prayer of commitment or prayer of consecration. Àdúrà ìfaraẹnijìn. A rí yẹn nínú ìwé kíni o, nínú ìwé Matthew orí 26. Matthew orí 26 ẹsẹ̀ 39 yẹn ní ẹsẹ̀ 39, orí 26 ẹsẹ̀ 39. Ẹ já lọ wò ó, ìwé Matthew orí 26, a wo ẹsẹ̀ 39 yẹn ní ẹsẹ̀ 39. Níbi báyìí Jésù sọ, ó ní pé Bíbélì sọ pé ó ní ó sì lọ síwájú díẹ̀, ó sì dùbúlẹ̀, ó sì ń gbàdúrà wípé, bàbá mi, bí ó bá lè ṣeé ṣe, jẹ́ kí aago yìí kí ó kọjá kúrò lórí mi, ṣùgbọ́n kì í ṣe bí èmi, kò ń ṣe bí èmi ti ń fẹ́, bí kò ṣe bí ìwọ ti ń fẹ́. A ó rí ń bẹ̀ yẹn pé ó fara ẹ̀ jìn fún kí ni o, ìfẹ́ Ọlọ́run, láti la nǹkan tó jẹ́ ìṣòro àkọ, nǹkan tó jẹ́ ìṣòro tí ò tó jẹ́ pé kò ń ṣe nǹkan tó jẹ́ wípé ara ń fẹ́ láti là á kọjá níbẹ̀ yẹn. Nítorí náà oríṣiríṣi àwọn nǹkan ló yẹ pé ó wà ní ọ̀nà wa gẹ́gẹ́ bí ẹni tó ń sin Ọlọ́run, tó yẹ pé a nílò láti là kọjá. Kò ń ṣe pé bóyá Ọlọ́run ó mú àwọn nǹkan yẹn kúrò, ṣùgbọ́n tó yẹ pé a nílò láti là kọjá. Nítorí náà láti lè fi ara wa jìn wípé Olúwa, mo ṣetán láti là nǹkan yẹn kọjá, tàbí mo ṣetán láti ṣe ìfẹ́ rẹ, ohunkóhun tó bá wù kó jẹ́ ìfẹ́ rẹ lórí nǹkan báyìí. Ìyẹn ni àdúrà ìfara ẹni jìn. Àdúrà ìfara ẹni jìn nìyẹn. Irú àdúrà mìíràn náà tún wà. A máa ń gbàdúrà fún àwọn onígbàgbọ́, fún iṣẹ́ Ọlọ́run tàbí fún ìtànkálẹ̀ ìhìn rere. Ẹ ṣe mọ̀ pé ara nǹkan béèyàn ṣe máa ń mọ nǹkan tó ṣe pàtàkì fún onígbàgbọ́ kan tàbí òmíràn jù, ó ní wípé tẹ bá tẹ́tí sí irú àdúrà tí ẹni yẹn máa ń gbà, ẹ mọ nǹkan tó ń lọ lọ́kàn ẹni yẹn. Nítorí náà ẹni tó bá jẹ́ wípé ìtànkálẹ̀ ìhìn rere ó ṣe pàtàkì fún, tó jẹ́ pé iṣẹ́ Ọlọ́run ṣe pàtàkì fún, tó jẹ́ wípé kí ìrìn rere ó máa tẹ̀síwájú, àti pé kí àwọn ènìyàn kí wọ́n lè rí ìgbàlà tó wà nínú Kristi, tó bá jẹ́ pé nǹkan tó wà lọ́kàn rẹ̀ gidi gan nìyẹn, irú nǹkan bẹ́ẹ̀ á máa jẹyọ lọ́pọ̀lọpọ̀ nínú àdúrà rẹ̀. Nǹkan tó sì jẹ́ ìfẹ́ Ọlọ́run ni fún wa láti rí i pé àwọn nǹkan yẹn ó ń jẹyọ nínú ayé wa. Ìyẹn ni pé àdúrà fún àwọn onígbàgbọ́, tàbí ẹjá pè ní àdúrà fún iṣẹ́ Ọlọ́run. Àdúrà fún kíni o? Fún iṣẹ́ Ọlọ́run, fún iṣẹ́ Ọlọ́run. Àdúrà fún iṣẹ́ Ọlọ́run. Níbo la ti rí àwọn yẹn? Ẹ já wo ìwé Éfésù, ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 12. Ẹ já wo ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 12. Ìṣe àwọn Àpọ́sítélì orí 12 ẹsẹ̀ 5. Oríṣiríṣi ọ̀nà níbẹ̀ yẹn wà. Orí 12 ẹsẹ̀ 5. Ó ní pé nítorí náà wọ́n pa Pétérù mọ́ nínú túbú, ṣùgbọ́n ìjọ ń fi ìtara gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run fún wa. A ó rí i pé wọ́n ń ran iṣẹ́, wọ́n ń gbàdúrà fún Pétérù nítorí pé Pétérù wà nínú ìṣòro kan tàbí òmíràn. Nítorí náà wọ́n ń gbàdúrà fún onígbàgbọ́ mìíràn. Fún ìtànkálẹ̀ ìyìn rere, tá a bá lọ wo ìwé Matthew orí 9, Matthew orí 9, ẹ já wo ẹsẹ̀ 37, yẹn ní ẹsẹ̀ 37. Matthew orí 9 ẹsẹ̀ 37. Ó ní nígbà náà ni ó wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé lóòótọ́ ni ìkórè pọ̀, ṣùgbọ́n àwọn alágbàṣe kò tó nǹkan. Nítorí náà ẹ gbàdúrà sí Olúwa ìkórè kí ó lè rán àwọn alágbàṣe sínú ìkórè rẹ̀. Nítorí náà irú àdúrà eléyìí a rí nínú aka ìṣe àwọn àpọ́stélì, ìṣe àwọn àpọ́stélì orí 12 ẹsẹ̀ 5, aka Matthew orí 5 ẹsẹ̀ 37 títí dé 38, yẹn ní ẹsẹ̀ 37 sí ẹsẹ̀ 38 aka yẹn. Nítorí náà a tún rí àwọn àdúrà fún àwọn adarí orílẹ̀-èdè náà. Ìyẹn ni àdúrà ìkarùn-ún, yẹn ni màá fi ṣe ìparí lónìí. Àdúrà fún àwọn adarí orílẹ̀-èdè, adarí ìlú, adarí ìpínlẹ̀, adarí ìjọba àbílẹ̀, àwọn adarí tí wọ́n ṣáà wà nípa tí ó yẹ pé kò ń ṣe adarí nínú ìjọ, àwọn tó wà ní tí wọ́n ń ṣe ìṣèjọba, àwọn yẹn ni àtòrí àdúrà fún wọn. Bíbélì sọ pé ká gbàdúrà fún wọn. Mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa lè sọ pé àwọn yẹn èpè ló yẹ ká máa fi ránṣẹ́ sí wọn, àwọn olórí ibú. Kò ń ṣe ìhùwàsí Kìrìsìtẹ́nì nìyẹn. Ìhùwàsí Kìrìsìtẹ́nì ni wípé ká máa gbàdúrà fún wọn, ká máa gbàdúrà fún wọn. Ẹ já wo inú ìwé Tímótì kìíní, ìwé Tímótì kìíní. Tá bá wo ìwé Tímótì kìíní, ẹ já wo orí kejì. Tímótì kìíní orí kejì. Tabaka láti ẹsẹ̀ kìíní, ó ní pé nítorí náà mo gbà yín níyànjú ṣáájú ohun gbogbo pé kí a máa bẹ̀bẹ̀, kí a máa gbàdúrà, kí a sì máa ṣìpẹ̀ Àti kí a máa dúpẹ́ nítorí gbogbo ènìyàn. A sọ pé ó sọ pé kí ni o, gbogbo ènìyàn. Ó wá sọ pé fún àwọn ọba àti gbogbo àwọn tí ó wà ní ipò gíga, kí a lè máa lo ayé wa ní ìdákẹ́jẹ́ àti pẹ̀lẹ́ nínú gbogbo ìwà bí Ọlọ́run àti ìwà àgbà. A ó rí i pé níbẹ̀ ó sọ pé tí a bá ń gbàdúrà fún wọn, àwa gan-an ni àdúrà yẹn ò ní palẹ̀ lórí. Ó ní pé ká lè máa lo ayé wa. Ṣé rí báyẹn? Ó ní ká lè máa lo ayé wa ní kí ni o, ní ìwà, ní ìdákẹ́jẹ́, ní àti pẹ̀lẹ́ nínú gbogbo ìwà bí Ọlọ́run. A ó rí i pé tí ìlú bá le ńgbà mìíràn, àti gbé ní ìgbésí ayé tó bá ìfẹ́ Ọlọ́run mu, ó lè nira gidigidi gan ni, tó fi jẹ́ pé gbígbà pé kò tiẹ̀ ṣeé ṣe nígbà míì, nítorí pé ìdí ènìyàn Bíbélì sọ fún wa pé ká máa gbàdúrà fún àwọn adarí ìlú. A rí àpẹẹrẹ eléyìí nínú Bíbélì. Ìyẹn ni ẹ jẹ́ kí n kọ bẹ̀yẹn sílẹ̀ ká lè parí ẹ̀kọ́ wa tòní. Ìyẹn ni ìwé Tìmótíù kìíní orí 1 sí 2, ibi tá a kà nìyẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú lórí àwọn nǹkan mìíràn tó tún jẹ́ ojúṣe onígbàgbọ́ àti Bíbélì fi hàn wá gẹ́gẹ́ bí ẹnìkọ̀ọ̀kan. Jésù Kristi á ràn wá lọ́wọ́.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.